Ìmọ̀ ìkọ̀kọ̀ rèé o. Ìmọ̀ ìkọ̀kọ̀ tí a mọ̀ tí a ò gbọ́dọ̀ sọ, ìmọ̀ tí a mọ̀ tí a ò gbọ́dọ̀ sọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo gbé wá, mo mọ̀ pé tí wo ìmọ̀ kọ̀kọ̀ apá kejì, ẹ̀yin ìmọ̀ kọ̀kọ̀ ò ní apá kẹta. Eléyìí ní láti wá review, láti ṣe honest review from my own side. Ó yẹ kẹ́ ẹ mọ̀. Ẹ̀yin tọpẹ́yẹmí, ọ ní gbogbo nǹkan tójú bá rí, nǹkan lẹ́nu máa ń sọ. Ẹ mọ̀ wípé Tósìn Ọláníyan ní eré àgbéléwò yìí, gbogbo ẹnu ẹ chọchọchọchọ, she no dey believe anything at all. Kò kí ń gbàgbọ́, kò kí ń ẹ mọ̀. Wọ́n wá teach ẹ lesson, wọ́n kọ́ ní lesson, wọ́n jẹ́ kó lọ experience ẹ̀. She dived into the 19, is it not 19, 17th century, 1750. But in that story, bí wọ́n ṣe gbé eré story yẹn kalẹ̀, ó dàbí pé èmi náà fẹ́ belongs to side tó jẹ́ pé màá pè ṣó possible ṣá kéèyàn padà sí 17th century. Ah, it is what it is. Ẹ fáwọn tó ti experience ẹ̀, àwọn náà lọ máa share story wípé ó possible, ó ń ṣẹlẹ̀. Ṣé wàá rí o, nǹkan tèmi rí o, ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ṣé Tósìn máa lè ṣe láti mẹ́nu mọ́ ṣá? Naturally, àmọ́ Tósìn wípé ẹnu ẹ̀ báyìí chọ̀chọ̀chọ̀chọ̀ ni. Ṣé rí nǹkan tí ojú ẹ̀ tiẹ̀ rí nínú abúlé yẹn? Ó kọ́ ní lesson, ó wá padà mọ̀ pé òótọ́ ni Karo ń sọ. Torí ní apá kìíní, nígbà tí Karo ń sọ̀rọ̀ fún, ó kọ́kọ́ ṣe bí wípé òun fall fún Karo. Ẹ̀kan náà ló kọ́ sọ wípé, "Ìwọ ọ̀dẹ̀ yìí, ṣé o rò pé mo máa believe, mo máa fall fún gbogbo nǹkan tó sọ ni?" Nígbà tóun náà wá padà rí, ó wá mọ̀ wípé Karo nìkan ló lè gbà òun gbọ́. Ṣé wá rí ẹ̀dá Karo, ó yàtọ̀ sí ẹ̀dá tí Tósìn máa jẹ́ o. Títí Tósìn wá jẹ́, ó yàtọ̀ sí ti Prof o. Prof tí wọn, àwọn rìn tí wọn, the man dey work from century to century ni. So ẹ̀dá tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́, ó wá jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin tèmi, Ọlọ́run tún wá lo Nurse Caro láti save patient wọn tí ó wà ní coma. Ọpẹ́lọpẹ́ wípé Nurse Caro lè gbọ́, ó lè rí àwọn nǹkan tó máa ń rí. Àìjẹ́ bẹ́ẹ̀, bí ọkọ Habib Alágbe, ọkọ Àṣàbí ní orí àgbéléwò yìí nínú ìmọ̀ ìkọ̀kọ̀, bí ò bá tún ṣe lo ìyàwó ẹ̀ nìyẹn, ó ṣàfẹ́ pa ìyàwó ẹ̀ torí ogún. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́yin rí kọ́ nínú ìmọ̀ ìkọ̀kọ̀. Kudos to Bukola Adéẹ̀yọ̀. Ibẹ̀ fẹ́yìn tẹ́ bá ti wò, ẹ lọ sórí Bukola Adéẹ̀yọ̀ TV, ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, this is my own submission on this movie. Wọ́n try, wọ́n gbìyànjú, 9/10. Wọ́n gba 9 nínú 10. Ẹ má gbọ́ Ọpẹ́yẹmí, kí ló dé tó kì í fún wọn gbogbo máa kí n ṣẹjọ́ mi bí tíṣà ṣe máa ń ṣe nù. So ẹ má rò lẹ́jọ́. Mo ń ṣeré ní ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí. So bí ìmọ̀ ìkọ̀kọ̀ ṣe lọ nìyẹn. Nǹkan tí mo dẹ̀ rí kọ́ nìyẹn. Kí Ọlọ́run túbọ̀ máa fún wọn ní agbára, kí Ọlọ́run túbọ̀ máa fún wọn ní ìmọ̀ àti òye láti máa fi kọ́ wa lẹ́kọ̀ọ́, láti máa fi ṣe eré gidi tí a máa kẹ́kọ̀ọ́ nú ẹ̀. Kò ń ṣe eléyìí tó jẹ́ wípé a ní kẹ́kọ̀ọ́ because ó pọ̀ ń ta. Ẹ̀yin tèmi, ẹ má jọ sọ̀rọ̀ jù, don't let me speak too much. Okay, ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tí ẹ rò ní abala ìrántí, ìyẹn comment section. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tìyín máa dá, ẹ̀yin tèmi. Ẹ mọ̀ bí mo ṣe máa ń sọ, màmá ní ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ibi tẹ́ tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀. Ẹ ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òun fa ọ̀nà ọ̀fun ni ò jẹ́. Ó wù mí kí n rojọ́ dáadáa lórí eré àgbéléwò nítorí mo like ẹ̀, ó kọ́ni lẹ́kọ̀ọ́, ó kọ́ni lọ́gbọ́n. Kò wù mí kí n fi yín lẹ̀, ẹ̀yin tèmi, àmọ́ ó dàbọ̀.